وبالقرآن منك وبالرسول.
Ọba Abdulbasi. Wọ́n fi kún máìkì ẹ díẹ̀.
جميع الناس بعد البطون وبعدهما بذي نورين مبين ليالي وجيش وبعدهم بأقدام علي أبي الحسن محقق الرسول بك أستجير ومن يجير سواك فأجر ضعيفا يحتمي بحماك. إني ضعيف أستعين على القوي ذنبي ومعصيتي ببعض قواك. أذنبت يا ربي وقادتني ذنوب ما لها من غافر إلاك.
Dùnìyáyà.
دنياي جرتني وعفوك شدني ما حيلة في حالي أو ذاك.
Gbogbo àwa tí ìlú ni wọ́n fẹ́ gbà kí n fún ọ kí wọ́n lọ jòkó síbẹ̀ yẹn. Ẹbí wọn ní iye tí wọ́n bá fẹ́ gbà. Gbogbo iye wa tí a wà níbí tí à ń gbọ́ra wa, àtàwọn tá a ríra wa, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń rí wa tá a sì rí, tí gbogbo ẹ ti péjú síbí láti jọ wá sẹ́yìn ìyá Fátímà Zahra. Àfátímà.
فاطمة صلى الله رب محمد
Aláàjẹsàrí.
على جسدي
أمسى
أمسى بيثرب ساويا.
Obìnrin torí Ọlọ́run.
فاطمة صلى الله رب محمد
Ọ̀sẹ̀ dáadáa. Lásìkò tí mo gba máìkì lọ́wọ́ ń dán yìí wò. Ó ṣe dáadáa.
على جسدي
Àfátímà kẹ́mọ̀ dáadáa.
فاطمة صلى الله رب محمد على جسدي أمسى بيثرب ساويا.
Ó sì gbọ́ tí wọ́n dákọ̀ ànábì.
فاطمة صلى الله رب محمد.
Dákun tó o bá tẹ̀lé ọ nínú kọ́sọ̀ tá ànábì. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mẹ́jọ yẹn ọ̀jẹ̀ yóò bá ànábì jùlọ.
فاطمة صلى الله رب محمد
Ẹ mú ká kiri mọ́ bàbá.
على جسد
Àmùsọ́.
أمسى
Ìyá fèrè bàṣà wíyá. Ẹ ràn mí lọ́wọ́.
على جسده أمسى
Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bí lónìí tí ò bá ronú kò wọ́n ṣe dáadáa, kò wáyé wá sóríire ni. Kí ní ń ṣe ẹ́ tó olóòótọ́ bí ìwọ tó kú jù ẹ lọ? Tá a bá ti ń yin ìyáálé ilé tàná lójú tòní, orí tòní burú nù. Àlá ìyáálé ilé àná, ẹ̀kọ́ mẹ́rin mẹ́rin aláàmọ́ pín. Ètò wà mẹ́rin oríire òfọ́re ni. Ìta bá ti ń yin òkú ju alààyè lọ, ó yẹ kó para rẹ ni. Ọ̀jọ̀kó.
أفاطمة صلى الله
Lọ sẹ́yìn rẹ̀.
رب محمد
Aláàjọsà ní ẹ bá wí.
على جسد
Àmúsáàbẹ̀ àfẹ́rẹ́ bàṣáwíyá. Fátímà máa nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Àríbidé sí ọ̀rọ̀ Fátímà ní kí n sọ àbí kí n ṣe wá sí.
Náà. Àbí kí bàbá ó ṣe wá sí.
Ìbílẹ̀ tí ń gbọ́gbẹ́ Fátímà ni màmá ń jẹ́.
Allah.
Kí n mọ́rọ̀ Fátímà àbí kí n ṣe wá sí.
Náà.
أفاطمة صلى الله رب محمد
Bàtà yòówó ẹ̀kọ́ ní jẹ́ lè sọ̀rọ̀.
على جسد
Ẹ wí dáadáa. Ẹ wí dáadáa ìwé dáa.
ساوية
Ẹ wí dáadáa.
جسد
Bẹ́ẹ̀ni, àmúsáàbẹ̀ àfẹ́rẹ́ bàṣáwíyá.
Allahu alayhi wa sallam.
Last week. Fátímà máa nẹ́bì
Ọmọ ànábì.
tó bá yọ ànẹ́bì máa dìde fún ni.
Wọ́n dìde ni.
Albatul Azahara.
Wàhálà.
Fátímà tí ò ṣe nǹkan oṣù tó fi lọ bọ́lọ̀.
Allah.
أفاطمة صلى الله رب محمد على جسد
Kọ́lọ̀ jẹ́ sọ fún yín, gbogbo ọjọ́ tọkọ rẹ bá súnmọ́ ní máa tún bà nílé.
Náà. Allah.
Ẹjọ́ sílẹ̀ ò dágún.
على جسد أمسى بيثرب مساوية على جسد
Fátímà. Ẹ wí ní.
أمسى
Ìyá fèrè bàṣáwíyá. Ń wo obìnrin kan tí ń pa ìwo níbẹ̀ ni. Ẹ̀yin obìnrin lẹ lọ̀rọ̀ ní kì í sọkùnrin lónìí. Ìwọ obìnrin tó rí pé ọmọ ẹnìkan fẹ́ ga tó wá ń dínà mọ́ bóyá ní ó sòkú rẹ̀ bíi tòní.
Allah.
Ẹ jẹ́ farabalẹ̀ pẹ̀lú dáadáa òsì orí kan bá káwọn. Wọ́n sì ń sọ fún yín ni pé gbogbo ẹ̀dá tí ò bá ti rí náà rí ọ̀la kó mọ́ bò ní jẹ́. Ọ̀la lè dé kó yíwọ́ fún ọ.
Allah.
Táwọn bá rí mi dé sí yìí ni wọ́n wá kó èèyàn jọ lọ́mọ tí ò gbójú bá bẹ́ẹ̀ láyé. Ṣéwù tó wà nú oyún tíyà ìwà ni wá bọ́ọ̀ bá ní bàbá èmi náà bí ní bàbá rẹ̀ mo tó bàbá rẹ̀. Ẹ̀dàkejì ń sọ̀rọ̀ díẹ̀, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀?
Wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Tìbára arú yín lọ́lọ́ Mọ́kà tó fi Zamzam tó di petrol lẹ́nu ẹ̀. Ṣé lè ò dágún?
أفاطمة صلى الله رب محمد.
Àràfá bí ọdún mélòó tí mo ṣe nì. Ìyá ìwà mú mi Zamzam wọ́n ń di kerosene lẹ́nu ẹ̀. Ó dìde ká wọn fọlọ́ mi ọ́ torí Ọlọ́run fàná bìbì ọ́.
على جسد
Ẹ bá wí ẹ̀dá
أمسى بيثرب ساوية.
Alẹ́
على جسد أمسى
ọlọ́run méje. Láàrin láti ìbàṣàwíyá. Tí ẹ náà bá tún wá dénú Kàábà kò ní rí Kàábà mọ́. Tó bá jáde yóò mọ̀ rí nẹ. Kò mójú Kàábà tó fi ti Mọ́kà dé. Ó fà nínú Kàábà. Kì í ṣètàn mo dá sí ni.
Kai.
Ọ̀rọ̀ tí a kó déwájú mi ní Mọ́kà ni. Pé mi lẹ́ẹ̀ bá a ṣe sí mo ní ẹni kó jẹ́wọ́ tó ṣe. Tómi Zamzam tí fi ń di kerosene lẹ́nu rẹ̀, ó ti ń fẹ́ sínú spíkà.
Bó lọ wí.
أفاطمة صلى الله رب محمد.
Bàbá Àríbidé sí, bàbá Àríbidé sí, bí apá bá kún ìtàn yín máa tó wá.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí màmá yín gbé Sheikh ẹ̀ẹ̀kanra ló jẹ́ rẹ́ni kún yín lónìí. Tẹ bá pa ń tọ́nà àlùbáríkà tẹ́ ẹ̀ bá pa ní lónìí. Ẹ kàn máa dá ọwọ́ pa tẹ́ni kò sì ní ró. Ẹ bùnú ẹ jòkó.
أفاطمة صلى الله.
Níwọ̀n tí ìyá rẹ fẹ́ tọ́ yẹn tó wá ń kara pé sèmímì nìkan ló bí àjọ máa jẹ́ńjẹ rẹ, bóyá tọ̀ náà ni ó rẹ̀ wọ́n náà lọ́wọ́ tó bá dọjú alẹ́. Ṣé mo lè sọ̀rọ̀?
رب محمد.
Ẹ máa tọ́ mi bọ̀ kí wọ́n á débi ọ̀rọ̀ kí n yarí mọ́ ẹ lọ́wọ́.
على جسد أمسى بيثر مساويا.
Ẹni bá jù bá níbi òní sọ̀fọ̀. Àwùzáàdì láti ìbáṣáwíyá. Ó ní jẹ́ ń jẹ́wọ́ ìmọ̀, ó lé mi lẹ́sẹ̀. Ó ní sọ ọlọ́mọ tó rán mi ní Mákàì. Ìyàwó mi ló bí kìí ṣèmi. Ó wá bí lọ́kùnrin ló wá bí mi pé ọmọ mi ò lórogún nulẹ̀. Ìwọ yóò níyàn. Ó ló wá pọ́ ọmọ 40 ọjọ́, mo wá fún ní kerosene mọ́. Kọ́yà gbọ́, a ṣe ní ń ṣe rẹ̀. A ní pọ̀ tó báyìí kó má ṣìkà. Ẹ kàn borí ni wọ́n kọ́ sójú. Tẹ́lòmí gbé mi jáse tá lè lọ. Ọlọ́run ní fìbòrí máàkì yín. Nínú ńlá aláyà ọ̀hún ìlà suwarikum. Wala ila aqwalikum wala ansabikum wala ahsabikum. Wala yanzuru ila qulubikum wa a'malikum. Ẹ máa gbọ́ yòókù nínú tó ṣẹlẹ̀. Ìmọ̀rí pé ó ti gbóná lára yín. Ṣèbí wọ́n fún yẹn kerosene mu ni ọmọ orogún rẹ tí ò tó mú kan tó ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ńkọ́. Tó ọ̀rọ̀ yóò tí ló ṣe tandi, wọ́n dìwọ́ òun ẹ̀kọ́ lọlẹ̀. Àájò kan ṣe àtọ́rọ́gún rẹ tó fò kábà lọ́yàn tí ò wálẹ̀ má. Ó ní gbogbo ẹ̀ tẹ́ bá jẹ́ ìyálé àti ìyàwó, ìwọ ìyálé tó bá jowú jù, ìwọ ni ọmọ ìwọ ẹmọ ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má pàrọ̀ àtàwa mọ́, inú bí ẹbẹ́ ṣe rí. Ọmọ mi inú oyún ló ti ya wèrè. Wọ́n ti bu nǹkan wá lójú orí, wọn ti fi pa látẹ́ mọ̀. Yóò máa rẹ́rìn ẹ́ nínú rẹ̀ yọ, ó ya wèrè láti kékeré nù. Ọmọ ṣe lẹ́rìn kó má dákẹ́ mọ́.
بما صلى الله رب محمد على جسده.
Ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀?
أمسى
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Àríbidé sí.
فاطمة صلى الله رب محمد.
Ẹ̀yin abínú pagó aṣọ aṣọ kò pẹ́yẹ. Oyún inú ni wọ́n ń dára lónìí o.
Dára yìí o. Náà.
Oyún inú tí ò bá bà bẹ́ẹ̀, aṣọ́jú ọmọ ní. Bí ìyá Yorùbá wá kọ̀tàn sáyé Àríbidé sí tó mú ọ lọ́yọ̀ rẹ̀. Gbọ́dọ̀ yóò ti pọ̀, bàbá Yorùbá tiẹ̀ pọ̀, ó ní mẹ́sàn-án àwa ẹlẹ́rìí.
Bẹ́ẹ̀ni.
Gbọ́dọ̀ èmi ṣe fún tó mọ́ láti dá Àríbidé sí lòun. Program mẹ́rin mo ní lónìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló jẹ́ rí bẹ́ẹ̀? Ẹni tí ò bá ti ní dáadáa ẹlòmíì kò wáyé wá sórí ire ni. Agbàpọ̀ lórí ire ni.
Bẹ́ẹ̀ni.
Dákẹ́ torí bí tí ọ̀dọ̀ ti mú ìyàn lẹ́ti kọjá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá lọ hàn lù mí tí ì ṣe lọrin, wọ́n ní àfọ́pọ̀ lù wọn ni. Àáfàá tó bá ilé hàn nílẹ̀ yìí lónìí tí ó gba ayé bá dàmà, ó ti hàn ní sánmà ni.
صلى الله رب محمد.
Èmi lọ ké ntọ́ ké tí a fi jòkó nídìí òfì.
Ṣé o?
Tálíbìdé sí you are the international man. Alá
على جسده.
ẹ Yorùbá níbi ìlọlé.
مساويا.
Lọ́kùn kí ló ń bá kà? Ọmọ náà wá pọ́ ọmọ 40 ọdún nígbà tí ò kú mọ́.
Ọmọ tó mu kerosene.
Kerosene ọ̀pá.
Òun ló wá rán ìyá yìí ní Maka. 40 ọdún ló fún ní kerosene mu. 40 ọjọ́. Ó wá pọ́ mọ́ 40 ọdún. Ó wá rán ìyá yìí ní Maka. Ọlọ́wà ní ìwọ kerosene jọ sí máa bọ̀. Jẹ̀mọ́, ìyẹn ọdún 10 máa jóyàn lọ́wọ́. Ẹ fúnrúgbìn.
Náà.
Algazi ò sí ń bẹ̀ mọ́.
على جسدي.
Ẹ ti sọ kíní kan fún yín.
Náà.
Kẹ́lẹ̀ wọn bẹ́ẹ̀ sì máa ṣe lónìí. Gbàtí mo wá kékeré mo yọwọ́ díẹ̀ ń tètè rìn.
Allah.
Ìyá kan wá bẹ̀rẹ̀ máa ṣàdúrà. Àkúmọ̀ọ́dún tó fún wa tó ṣe ní mú yìí ni ọlọ́mọdé òun òbí mọ́.
Allah.
Ó fi ìgbà náà pé à mo tí ò lè rìn. Wàláhì kò bí ọmọ.
Allah.
Ọlọ́run sọ ti wí.
Sọ ti wí.
Irú rẹ̀ náà ni mo ní òun wá ní fún ọ.
Allah.
Òun ló wá sọ̀tàn fún mi fún rẹ̀. Ó ní "Ah! Àkànmú ẹ̀dá sọ̀rọ̀ bínú." Ó ní gba tiẹ̀ ń gbà kéke àṣìwọ̀ lọ kù lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ fún mi.
Allah.
Mò ń sọ yìí tẹ̀lé ẹ̀yin orogún àbẹ́yìn àbúrò bàbá tẹ́ gbóná jẹjẹ.
Gbóná.
Ẹni má jèrè ń tẹ́ bí o bóyá tẹ́ bá tọ́lẹ̀ jèrè.
أيها الشاكي
Ẹ̀yin lẹ́ni sọ̀rọ̀.
وما بك داء.
Ẹ̀yin lẹ́ni sọ̀rọ̀.
كن
Jamila tàrà ní wujuda jamila.
أيها الشاكي وما بك داء.
Mo ti kí Ọlọ́run, mo ti kí Ànábì Muhammad.
كن جميلا.
Mo káwọn àfáà wa èsì alájẹ́ àgbà èsì Adam bàbá alágbà ìgbogbo àfáà ńláńlá.
ترى الوجود جميلا.
Mo kẹ́ bá ìmáàmù wa ní ìhìn, ìmáàmù wa àgbà. Gàmbàrí, ọ̀rẹ́ wa tààrà, ọ̀rẹ́ wa gidi, ẹni Ọlọ́run tó kúnná.
Gidi.
كن جميلا ترى الوجود جميلا.
Ọ̀rẹ́ ìwọ̀n dàbọ̀ mo kí wọ́n mú ìyàwó rẹ̀, mo kí àbá akéwkéwé, mo kí brigadier àbí captain, colonel, ọ̀rẹ́ ọgbọ̀n ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àṣà ìlẹ́kọ̀ọ́ ní Kùránì,
Bẹ́ẹ̀ni.
àtẹ̀yìn náà.
أيها الشاكي وما بك داء.
Dán Musa, Dán Musa, Alájì Dán Musa, wọ̀ lórí
كن جميلا ترى الوجود جميلا.
Lọ́nàkọ́rẹ́,
كن جميلا
Barisa kọ́, Ayọ̀ Rasaki.
ترى الوجود جميلا.
Bí ọlá, lásbì.
والذين أوصوا بغير جمال
Bí ọlá, Junior Daniel yìí.
لا يرى في وجود شيئا
Jamila.
الحسبي.
Ẹgbẹ́ ẹlẹ́kọ̀ọ́ ọjọ́ lọ, èmi sábà jáde yọ Thursday báyìí, tí ìbá sọ lólùfẹ́ mi tààrà tó gbọ̀ngbọ̀n.
Náà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí ń ṣe wá sí alẹ́ tí mo rẹ̀ láti 1986, 87. Bó lọ rí.
أيها الشاكي وما بك داء.
Kò sì jádò ní. Tí bá travel out ọmọ mi gbọ́dọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ wo káàdì mi tí mo lẹ́bàá mi tẹ̀, àákọ́ ká tó kú omi. Ẹ ṣiṣẹ́ ń gbọ́, súnmẹ́tì ẹ gbé jáde. Mo fẹ́ rí i.
Wọ́n fẹ́ rí.
Ó jẹ́ òbí ìbejì bó lọ wílé rẹ̀.
جميلا.
Bẹ́ẹ̀
ترى الوجود جميلا.
Jẹ́mọ́ ẹni náà mú kẹ̀bá wa ní à. Okùn méjì. Ó kẹ̀kẹ́ tó kìlẹ̀ dáadáa. Ìjọba ìmọ̀ àgbà kó lọ rí sí àrò.
أيها الشاكي وما بك داء كن جميلا ترى الوجود جميلا.
Àwọn ṣéèkì wa. Wọ́n dákọ̀ fún mi lẹ́ẹ̀kan.
Ẹ̀kọ́bẹ̀rí ẹ̀kábàr Allah akbar.
كن جميلا.
Rahimahullah.
ترى الوجود جميلا.
Bàbá ń sàkámọ̀ ẹni kì í mú wá sọ jẹ̀mọ́.
Bàbá wa sọ.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Mo káwọn lọ́sẹ̀ láti bàbá tí adé yà dín ní bàbá yasúnà. Yasúnà yín.
Yasúnà yìí.
Àti 110 ni wọ́n lò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá lò dájí ẹ̀gán gbìyànjú.
Ó gbìyànjú.
Níbi tá a bá yé dé.
Náà.
Bẹ́ẹ̀ bá ti kọjá 50 ní ó sì máa rẹ̀ tí ó pa báyìí.
Ó ti mọ̀.
كن جميلا.
Lọ́dọ̀ wò ní ìsìn tó bá ti lé ní 50 ni wọ́n yẹ ọwọ́. Ohun tí ó sànà sí ó lé ní 11. Ẹ̀dọ̀ rẹ̀ ti máa mí, kí ni ó ti máa gbin, áàtì rẹ̀ ti máa yòrò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Dánwò ní 50 lọ ọdún yìí ọwọ́ ọjà náà mọ́kàn lẹ́nu ni.
كن جميلا.
Ẹ wí dáadáa, mo kí ọ̀rẹ́ wa.
جميلا.
Wọ́n yẹ jòkó, ọ̀rọ̀ ní òjágùn, mo wá ní ọ̀rẹ́ wa ni.
Bẹ́ẹ̀ni.
Èyí ẹlẹ́gbẹ́ ní bá sọ̀rẹ́. Wọ́n níbi ní sọ́kẹ́ àwọn bàbá wa dé yóò lọ́rẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n náà bá nàbí sọ̀rẹ́.
Ó bá sọ̀rọ̀.
Ẹgbọ́. Ìbára nù.
أيها الشاكي وما بك داء كن جميلا.
Ọba jẹ́bà. Olóògbé Ẹbí wọ́n sọ jẹ̀mọ́ ẹ̀ bí mi dáadáa.
الوجود جميلا.
Ẹ bí mi. Àrídọ́ bílkọ̀dọ́ wọ́n tẹ̀sílìm. Bàbá àgbà mo kí yín o, bàbá àríbidé sí. Ẹsẹ́ tó ìyá yìí ò kọ yín lọ́tí ìyá yín gbé hàn.
Náà.
Pèmí lọ ń dì mọ́ yá ká ọmọ wo. Ọ ń kọrin yẹn jẹ́ ń tú dáadáa.
والذي أيها الشاكي
Ó ní kí ọtọ̀ ń lọ gún ká.
ما بك داء.
Ilé bàbá rẹ̀ ní wọn gbá tiẹ̀, ọlọ́mọ oṣù wèrè. Ilé ọkọ wọn ò gbá tiẹ̀, ìyàwó wèrè. Àárín ọ̀rẹ́ wọn ò gbá tiẹ̀, wọ́n èètì mi ẹ̀ àárẹ̀ ò sí ọ. Kódà ẹnìkan ọ̀sà sí ọpá.
جميلا.
Wọ́n sáà sì tíra ẹ̀kọ́ dáa lọ níwà kọ́ wúlò.
ترى الوجود جميلا.
Gbogbo ayé ní òwúlò fún wọn náà.
Allah.
Ọ níwọ̀n ọlọ́run sórí ọkọ nù. Táwọn fi típàrù wá látọ̀run.
Àbí? Ó yí padà sí dáadáa o.
والذي نفسه بغير جمال
Ẹ tá a bá tú ẹ̀mí rẹ tí ò bá ti sin tó dáa níbẹ̀.
لا يرى فيه.
Mo dára jọ nínú gbogbo tó bá sọmọ ìyá àwọn ló ṣe.
Àwọn ló ṣe.
Ohun tí wọ́n fi lè gbé nínú pé ẹrù ọmọ ìyá mi nìyí, ọmọ ìyá mi tó kú. Njọ́ tí ẹ ń gbé yín pẹ̀lú ẹkún ní ẹ fi gbé yín.
Ẹkún ni. Ẹkún wá dẹ̀rín lónìí.
Ẹ̀yin lẹ́kún dayọ̀.
Náà.
Mo sọ ló kọ yín lónìí. Ẹkún dayọ̀ àríbidé sí.
لا يرى في الوجود شيئا جميلا.
Káyọ̀ wà nù oyún kí bàbá rẹ̀ ó kú. Kò bá dùn láyè.
Allah.
Wọ́n máa pa ọkọ̀ kóru wọn ni. Bàbá tí ó ràgbò kó ti kú yìí ni.
Òun ló kù yìí.
Bàbá tí ó pe jẹ̀mọ́ kó ti lọ yìí ni.
Òun ló ti lọ yìí.
Àárín náà ọlọ́mọdé tí ó yà wèrè pé ṣe mo bá bí ni.
Àbí?
Ìyá ìlú dúró ló jẹ́ dúró.
Allah.
Bí ò bá fún ìdájọ́ náà kẹ́ dúró, wọ́n lè sọ lúwẹ̀ sí kànga.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Náà.
تالله لو يسير.
Dákẹ́ mo tí ì túyìn o. Ẹni tí ò sí dáadáa lọ́kàn rẹ̀ bá
والذي نفسه بغير جمال لا يرى في الوجود شيئا جميلا.
Allah.
Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ti sí dáadáa lọ́kàn rẹ̀ tá a tú ẹ̀mí rẹ̀ tí ò sí dáadáa kò ní rí tó dáa láyé.
Náà. Yóò sí dáadáa ń bẹ̀. Ìrírí tó dáa.
Ẹ jọ̀ọ́, sí mo lè sọ̀rọ̀?
Náà.
Ọ̀rọ̀ ń ta mí nípa níkùn ni.
لا يرى في الوجود شيئا جميلا.
Ọlọ́run ń kápá rẹ lónìí.
لا يرى في
Torí tí mò ń gbọ́, wọ́n ń jó yé mi pé irú àwọn ìyá wọ̀nyí tí ẹ bá lọ tán, sẹ́yìn tẹ́ kú lè ṣe bí wọn.
Ẹ̀yin ṣe bí wọn.
Ẹ̀yìn ìyá àjà àràbúkà. Wọ́n ìyá yẹ fọ̀rọ̀hàbùn.
Kẹ́gbẹ́ yìí ó kú lọ́kùnrin kó wá fún ìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀ pé bíi ń gbé. Ẹ wá wò ìyá ẹ̀, Ọlọ́run wá ní n ní fún ọ ní tó pọ̀. Àmọ́ mo rò ń kéjì rẹ, mo rò ń kéjì rẹ inú ẹ̀gbọ́n rẹ ló ti wọlé. Mo rò ń kéjì ọ̀nà ni. Ẹ jẹ́ bàbá orí mi.
والذي نفسه بغير جمال.
Bàbá mo rò ń kéjì yìí nìyí.
Ó ní.
Bí apá bá kún ìtàn, bí máa tó wà ní àbíkàn ìyá yín nù.
Ó ní.
Tọ́lọ́ ni kò gbanú bàbá wọn jáde.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bí fún màmá yín ni.
Allah.
Ó ní yá àǹfi lè rí bí gbé. Bí bá tọ́jú arígbidé sí, kì í ṣe pé lẹ́yìn ò tó gbé. Àmọ́ kò lè lẹ́ni tí ó ṣùgbà rẹ̀ bí ọmọ kéwì alásàlátù ní àyè.
Allah.
Ṣẹlẹ̀ ò dágun.
Ó dágún.
والذي نفسه بغير جمال لا يرى فيه
Ẹ jọ̀ọ́, gbogbo àáfà bá yọ kínní. Gbogbo àáfà tí máa ń kọrin pé ẹ̀gbọ́ Abu Talib, Abu Abdul Muttalib ní bàbá wọn náà bí.
Náà. Bẹ́ẹ̀ni.
Abu Talib ní bàbá àbá ní ẹ̀gbọ́n àbá ànábì àbí.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí òfin jáburú sí ànábì?
Kí ló fà á?
Ẹ̀kẹ́ ń pìtàn tẹ́ ẹ̀gbọ́ rí. Wọ́n ń dá ìyá kan, kò tí ó pa ànábì. Bó ló ti gbọ́ pé kò gbọdọ̀ pa ànábì?
Allah.
Bí ò bá gbọ́ àkọọ́lẹ̀ òun náà takò.
Yóò tako.
Sàtíìwù tí ń ṣépè lé o, tí a ní wá lọ bí kòtò, ẹ wá ní aláǹtakùn ọ̀gbá. Ṣáàmù ló kú sí, ànábì ò dàgbà lójú ẹ̀.
Ló kú sí. Ìdàgbà lójú ẹ̀.
Torí ìlú tó wà, tí a bá bí ànábì bá ọlá rẹ̀ ó parẹ́. Ó wá sájèdè kó lùlù pé ìmọ́lẹ̀ yóò gbọdọ̀ bá wọn. Àmọ́ ti sọ kalẹ̀ pa ànábì ń bọ̀.
Allah.
والذي
Ẹjọ́ sẹ́lẹ̀ ò dágun lọ́dún wà bí.
نفسه بغير جمال لا يرى فيه
Tí mo lè sọ̀rọ̀ dákun. Gbogbo ara mi fẹ́ sọ̀rọ̀.
جميلا.
Lọ́kùn ìyá ìdákun jẹ́ dùkúdùkú orí rẹ̀ ò ní burú dákun. Bọ́ọ̀sì nàró ọ̀pọ̀lọ̀ mi ti nàró bá.
والذي نفسه بغير جمال.
Mò ń bá Àríbidé sí sọ̀rọ̀ nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀ràn àwọn Quraysh sẹ́yìn pé Abu Jahali bùnú Hisham lòun.
Náà. Bẹ́ẹ̀ni.
Òun àti bàbá àbá ànábì nẹ́jọ bí
Lájọ bí.
lọ́n.
Lọ.
Gbogbo wa lọ sọ́dọ̀ Sàtíhù, mo fẹ́ kẹ́ gbọ́. Sàtíhù jẹ́ ń tẹ́pẹ́ ilé o, ó rìnà lóòótọ́.
Oníyẹ̀wò.
Ẹni bá sì fẹ́ ta kókó máa bọ̀. Ká túlẹ̀ pẹ́rẹpẹ̀rẹ.
Bẹ́ẹ̀ni. Wọ́n gbéra wọn lọ́dọ̀ ẹ̀.
لا يرى في
Ẹni kóbìnrin yẹn jòkó fẹ́ lé mi níbí.
الوجود شيئا جميلا.
Ó ní tó gbọ́ lókù kálukú la wọ́n bá lè wọ́n máa lọ bí títí ní fojú rí ọ.
Bẹ́ẹ̀ni. Lọ́dọ̀
Ó ní ìdí ó ní ìdí tèmi fi ṣe bẹ́ẹ̀, èmi fẹ́ kóbìnrin náà lójú agbo mi.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti pè ọkọ náà ro. Kò dáa.
Máa.
Bàbá Sàtíhù yẹn wà lọ rọ́bà.
Náà. Wọ́n kóra wọn lọ́dọ̀.
Abu Jahali wà ń bẹ̀, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi. Abu Talib wà ń bẹ̀, Abdullahi wà ń bẹ̀, àtàwọn kan nìkan yẹn Quraysh.
Ó náà wà nù wọn. Ó wà ń bẹ̀. Nínú ìran wọn.
Wọ́n ní dákun bí ìrànwọ́ ṣe tó yìí.
Náà.
Ọmọ wo ni òun lé lọ?
Ọmọ wo ni? Ọmọ àgbẹ̀yìn tẹ́yìn sí.
Ara ta lọmọ gidi ó ti bóde.
Náà.
Ẹ̀yin tí a máa ń wọlé, ẹ̀rí tí ó pa yín.
Bẹ́ẹ̀ni.
Ní a bá débẹ̀, Sàtíhù bá wò báyìí, ó ní ọmọ kan ń bọ̀, ó lẹ́ni gbogbo èrè ó ti parẹ́.
Náà. Ó wò báyìí. Ń bọ̀.
Kì í máa wọlẹ̀, ta ló sọ pé ń wọlẹ̀?
Àbí?
Wọn àti Sùkọ́ọ̀ náà jọ sáyé, àjẹ́ lòun.
Àjẹ́ ni.
Ó máa sọ ìràwọ̀ tí ó jáde nísìnyí.
Allah.
Òun lọ parẹ́ nígbà tí ẹbí ànábì ni. Ó para rẹ̀ tó ó fúnra rẹ̀ parẹ́ láàrin òkè méjì ló kú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ sílẹ̀ ò dágun.
والذي نفسه بغير جمال.
Ní ó ní tí wàá wò yìí o, wọ́n kọ́kọ́ ànábì ń kà á ń kà á bọ̀.
Káàbọ̀.
Bó ṣe wu ewé tí wọ́n náà ró báyìí. Ó bá gbá Àbú Tọ́lìbù lọ́mú.
Ó gbá mú.
Ó ní wá ní sáàgbọ́dọ̀dọ̀ onígbọ́.
Wá ní.
Ó ní ọmọ rẹ̀ Abdullahi ní òbí Muhammad. Àmọ́ ọmọ tiẹ̀ tí yóò máa tẹ̀lé ká Sídì Ali wọ̀ lọ́bì. Ó ní ìmọ̀lẹ̀ tá nẹ́bí nígbà tó lọ tí Ádámà nígbà tó lọ sánmà. Ó ní ìmọ̀lẹ̀ ta ló ní òrí. Nígbà tó débi àràárà sí Ọlọ́run, ó bá mọ́lẹ̀ kan báyìí, ó bá kan báyìí, ó tún bá kan báyìí, ó bá kan báyìí, ó bá kan báyìí. Ó wá ní wọ́n Ọlọ́run, àwọn ni mo bá lọ́dọ̀ rẹ̀ sí bá ní nǹkan kan dọ́dọ̀ rẹ̀ Ọlọ́run sí mi ẹnu ẹ̀. Àwọn tí mo tó rí wọn dá ọ̀nà. Ó ní wọn náà sọ ọkọ̀ fún Ọlọ́run ní sọ fún ọ. Tí n bá sọ fún ọ, mo ti sọ tó kápá mi fún ọ nù. Ó ní as'aluka bika. Mo fi ọbẹ̀ rẹ̀ gbà náà sọ fún mi. Àtàrà ọ̀tọ̀ rí. Ó ní Hazra Muhammad. Onísọ̀rọ̀ ètò tóbi rẹ̀ gẹ̀dẹ̀ Muhammad. Ráwùlẹ̀ sọ fún ọtí fi khalqi wa khasati. Àwọn ẹni ẹ̀sà mi ní ètò kó tọ́ rí ìtàn wọ́n ẹ̀tàn wọ́n ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ara sí mi. Èmi ń bá ẹ̀nà dúkì tó dán wá sáwọn ìṣẹ́gbẹ́ rẹ̀ o. Ó ní Muhammad. Ṣé gbọ́ dáadáa? Ẹ gbọ́. Ó lè tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí. Tó ń wò dáadáa yìí. Tó ń wò dáadáa yìí. Bintuhu Fatima. Sọ̀rọ̀ tó ń wò lápá bíi Aliyu nu báàlùhà ọkọ rẹ̀ tí ó fẹ́ Fatima. Sọ̀rọ̀ méjì tó ń wò ìṣúpẹ̀ yìí mọ́ Hasan àtòsí nínú.
سلام على في وجود محمد.
Ẹ jọ̀ọ́ mi dáadáa.
ومن كان نورا قبل آدم مسفرا له سجدت.
Ọmọ mi ń bọ̀ mọ́gbẹ̀mí débi tó ń lọ mọ́jẹ̀ jásìbò mi. Òun ni njọ́ tí ànábì Ádámọ̀ tó ṣẹ̀. Kò ní tó fi bí Ọlọ́run mọ́ Ọlọ́run yarí. Ọ̀tẹ̀lẹ̀dí.
أنت الذي
Làmọ́ táwà sálà Ádámù bí lọ́mì yìí. Bí kàfáàsà fáàsà wà àwà àbáta.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك من ذنبه بك فاز وأباك.
Tí mo lè sọ̀rọ̀ ẹ dákun. Ó ní Ọlọ́run obìnrin ọ́. Bí Muhammad wa bintihi wa ba'aliha wọ́n sì tí hìmọ̀. Ọlọ́run sì fẹ́ tú àṣírí. Ọlọ́run ni mo sọ tó fi kápá mi. Tọ́lẹ̀ tó tiẹ̀ dá ọkọ̀ ẹ̀, mo forí jì ọ́. Ibẹ̀ yẹn kí n lọ lónìí ọ̀rọ̀ pọ̀ lábẹ́ eléyìí o tó lè gbé ọjà síbòmí rèé sí. Ẹ jẹ́ n dì mọ́lẹ̀.
أنت الذي لما توسل آدم
Ó wá gbá Abu Tọ́lìbù lọ́wọ́ mú. Ẹ wọ́n ìbínú bàbá o, pé mo kì í gìrà.
من ذنبه بك فاز وأباك.
Bàbá tó bí ẹ ní àṣírí tó ṣe pé.
من ذنبه فاز وأباك.
Bàbá tó bí ẹ. Bẹ́ẹ̀ bá jalè ńgbà kan. Bàbá wọn ní máa mú olè. Oníkéńkà tó tọ́ ọmọ yóò mọ ìyàgbẹ́ ní ìlú. Mo dé yòókù mọ́.
أنت الذي لما توسل آدم
Àwọn náà kọ́ ṣẹ̀rí fún kí ìpìlẹ̀ ẹ má dànù o. Wọ́n ló le, mo ní kí ló le. Ohun tó le tẹ́ẹ̀ fi kú mọ́ bàbá yín lọ́wọ́ kò lè náà nù. Ẹ tọ́jú ọ̀dọ́ ọmọ tí ó lò ó.
من ذنبه
Bọ́ọ̀lù ò bá fi rán yín yóò fi rán ẹlòmíì.
بك فاز.
Òtòrò lẹ́gbọ́n. N tó fìtì ìgbà kankan ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Mo dé yòókù bàbá.
من ذنبه بك فاز وأباك.
Ẹ máa wá wò ó kí wọ́n máa sọ fún yẹn pé ọmọ ńlá tí ń bọ̀, àbúrò rẹ ní òbí. Ó ní mo yọnu.
Àmì èyí tí ó máa tẹ̀lé ká tó ná lókìkí, ìwọ lọ́ọ́ bí. Àbújá lè lé mi ń kọ́, wọ́n láàrin tó dá pàánù ràwọ̀ rẹ̀.
أنت الذي
Gbẹ́gbọ́, àmọ́ tó bá fẹ́ràn méjèèjì, àlùbáríkà wọn yóò jọ bí tó dáa láyé.
Ìbá fẹ́ràn wọn.
Ẹ gbọ́ Yorùbá tí mo fẹ́ sọ fún yín. Ẹlòmíì ò yan orí kó dáa fún un, yóò lọ sin ẹni tó dáa fún ní òfin dáa fún un. Kò yán.
Kò yá.
Tóró ní tiẹ̀ ibi tá a ti dá ibi àràfi àbàrùn ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí tẹ́lẹ̀ gbélé tí ó dúró, kò sí dáwọ́. Àfi kẹ́rù má rà fí mi kò tó dúró.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ àmì.
Ṣéwù.
Ẹ́
Àti kó lẹ́lẹ̀.
Bó lọ wí jẹ́.
أنت الذي لما توسل آدم من
Ẹni kí n mú, ẹni kí n má pèjúwe rẹ wá.
Ojúwe rẹ̀.
Àwọn igi kan bẹ́ẹ̀ nu igbó tí ò lè dáṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá wù ní lálùbáríkà. Ọlọ́run wá fẹ́ kí wọn lálùbáríkà yóò wá wù lára ọ̀pẹ. Ó ti wúlẹ̀ lẹ́tà àjà o. Wọ́n wà ní lọ jáàfù mọ́ ọ̀pẹ. Tí ò bá lọ bọ́pẹ̀ sọ̀rẹ́ wọn ò ní já tí ó fi kú.
من ذنبه بك فاز وأباك من ذنبه بك فاز وأباك وبك الخليل
Ẹjọ́ tí mo lè sọ̀rọ̀ bá.
فبادت ناره بردا وقد خمدت بنور سناك.
Wọ́n mí kọ́lé bá yàn nínú mọ̀lẹ́bí bí ẹ bá pín ẹ̀kọ́ ilé nígbẹ̀gì ni ọkẹ́kọ̀ọ́ lọ.
Lọ kẹ́kọ̀ọ́ lọ.
Bọ́ọ̀ bá kó lọ sàn ẹ̀kọ́ rẹ ni. Ìwọ pín ẹ̀kọ́ ẹ̀nìkan nígbẹ̀gì àtẹ̀kọ́ ọlọ́mọ dàjẹ́ yóò ha ọlọ́run. Wọ́n ẹni tó ju ọlọ́lọ́ kẹrù bá ọba tó bínú yóò máa ránṣẹ́ kọ́lé dè èèyàn. Ìwọ lọ fẹ́ dá dúró ìwọ àbàrùn. Kò sí àlàfí tẹ́lẹ̀ fi wọ́ ọ tó lè dúró. Bẹ́ẹ̀ ni orúkọ yẹn ń dàda bí kí wọ́n tí ọmọ nǹkan. Lálàáfíà wé àwà.
أنت الذي لما توسل آدم
Ẹjọ́ ọ̀dà àríbídésí. Àwọn èèyàn ti fẹ́ já síbò mí ẹ̀jẹ̀ nǹkan tiẹ̀ díẹ̀.
من ذنبه بك فاز وأباك.
Kí ni mo fẹ́ lò? Àbújá ni wàá gbọ́n tí ẹ sọ fún ó tan láwọ̀ ìlọsọ́ kan àgbákò.
Gbọ́.
Kò wá gbádùn mọ́.
Ìgbádùn wọn.
Ó wà ní á wọ́n bí lójú ó ní ìwọ Abdullahi gan ń ní jọ́rọ̀ mọ̀ bí.
Ah, Bẹ́ẹ̀ ni.
Abdullahi wá lọ ṣe ìgbọ̀nsẹ̀, ó wá ní wọn lọ kà mọ́. Sẹ̀pẹ́ Abdullahi òun ló ní mọ́lẹ̀ ànábìlà.
Ló ní láà.
Àbẹ́ẹ̀mọ̀ nínú ogun ọmọ tí a bí gẹ́gẹ́ bí síìtù síìtù Hibatullah Hibatu Rahman bó ti ní mọ́lẹ̀ Ádámàlá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Sẹ̀pẹ́ síìtù ọmọlẹ́kà máa dúró pàkọ́ ẹ̀ báyìí ni tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ànábì wà. Ó wá ní wọn Ọlọ́run tí ń rí nípa kó àmì kò yí mi tí ń hó gbé síwájú gbé síwájú báyìí. Wọ́n tún àwọn ọ̀ràn jùmọ̀ lójú. Ló bá tún ní wọn Ọlọ́run bá gbé síbòmí.
Àbí tí màláíkà yìí pọ̀.
Ọlọ́run bá gbé síbi ẹsẹ̀.
Gbogbo ibi ẹsẹ̀.
Ó jó lójú, ó tún sí lókè, ó tún jó wá dojú bolẹ̀. Ló bí káká bára kákọ́ náà ró gbàǹdí, kárùkù báyìí, ká náà ró ká forí kalẹ̀.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك.
Sallallahu alaihi wasallam.
أنت الذي فينا سألت شفاعة ناداك
Náà kàràbùkà làmùtàkùn lè sí wa ká.
Sallallahu alaihi wasallam.
والله يا خير الخلائق إنني قلبا
Allah mashuka la yarumu siwaka.
Ọlọ́pẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ànábì lẹ́jọ́ máa kẹ́yìn lónìí o.
وحق جاهك.
Oúnjẹ tẹ́ ẹ máa ń jẹ ní fún yín o.
إنني بك مغرم.
Ẹ̀yìn bá níbi dáadáa.
والله يعلم
Ànàní.
أهواك.
Wallahu ya'lamu annani àwàdà.
Sallallahu alayhi wa sallam.
وأحسن منك لم تر قط عيني.
Wọ́n àjùmọ̀lù mí ń ga.
أجمل منك لم تلد النساء.
Kùnìkítà mọ̀bára
من كل عيب.
káàkàkàkọ́ kùnìkítà kama tàṣà.
يا سيد
Yídà sá yíjù kákọ́ sídà. Arúgbó rìdọ́kà wà á jàmí ìhìnmá ká.
أرجو
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Dákun,
أنت الذي لولاك.
Torí Ọlọ́run dákun. Lamma rufi'ta ila sama.
أنت الذي لما رفعت إلى السماء
Bika qad samat wa tazayyanat li suraka. Ẹ dákun, ṣé sì ń gbọ́ mi yé báyìí? Ṣé sì já síbò míì? Ah! Ló bá yarí, ló bá ní wọn lọ dènà Abdullahi, àwọn 21. Ó ní kí wọ́n pa pẹ̀lú ìmọ́lẹ̀ o. Ó ní ẹ kọjú sí mi. Bó ní Abdullahi tí wàá rí ìmọ́lẹ̀ tiẹ̀ gan.
Tọ́.
Bó ló tún ti rí?
Mo ló ti rí díẹ̀.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi.
Náà,
Bàbá tó bí Abdullahi, ẹ̀gbọ́ Abdul Muttalib.
bàbá tó bí. Abdulmuttalib.
Ẹlẹ́kẹ̀ẹ́ farabalẹ̀ ta nípa ewé mẹ́ tó dọ̀rọ̀ rú, ayé rẹ̀ ò ní dàrú dákun.
Àmín.
Àti ní màkàmọ̀ tó gbọdọ̀ mi hẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá ní ìdí owó amúlọ́ kó já fún un kó bọ́ sórí ibú.
Abdulmuttalib.
Ẹ̀gbọ́, wọ́n ń fi gbogbo tó ní hàn àwọn ọmọ rẹ̀.
Náà. Ó fi hàn
Mo ní yìí, mo ní yìí, mo ní yìí, mo ní yìí.
Náà.
Abdullahi wá fẹ́ tọ̀. Ó bá rí omi kan tí ò sí bí odò tẹ́lẹ̀, omi bá wù. Omi wá funfun gbòò, omi ní mumi.
Mumi.
Mumi ní ìsìn.
Mumi nísìn.
Bàbá yín ti kọjá ń bí lẹ́ẹ̀kan, ó ti sọ mọ́lẹ̀ kábì. Àṣewọ̀ lọ́ọ́ gbé. Mú tó o bá ti mú mi lọ kìyàwó rẹ mọ́lẹ̀. Nǹkan dé. Ló bá mu omi. Àbílẹ̀ tí ẹ fi wọ́n sílẹ̀, àwọn alákó ìyànjọ, anásù àjìnásù ni.
أنت الذي لما رفعت إلى السماء.
Ẹgbàgbé ẹ̀ kò gbọ́dọ̀ mọ́ fẹ́ bẹ́ẹ̀, ànábì lóde o.
بك قد زنت وتزينت سراك.
Sallallahu alayhi wa sallam.
Àríbidé sí, àríbidé sí
Náà. Náà.
ló bá mu omi tán, ń lọ báyàwó ẹ̀, Àmìnà.
Ó mú. Náà.
Ló bá búrómì kan lójú ọ̀nà tó fine ní máa ń fà á.
Ee. Nífà.
Abdullahi sàn sọ pé wọ́n sọ mọ́ ọ. Ń rántí ló bá lọ lé gìrì, ó dà nǹkan náà lẹ̀.
Mo rántí. Bẹ́ẹ̀ni.
Ó wá padà wá.
Padà wá.
Ó ní mo dé tí ní máa lọ kí lọ ń wá.
Lọ wá.
N tí mo rí lára ẹlẹ́ẹ̀kan ti lọ dá síbòmí. N tí mo fẹ́ gbà lára rẹ náà lọ ti gbé sá lọ.
أنت الذي لما رفعت إلى السماء
Oyún náà fi bí ànábì Muhammad.
بك قد سمت وتزينت سراك.
Nípa lọ dá Abdullahi lọ́nà. Ǹjẹ́ kí ó kì í mọ́lẹ̀ báyìí? Ànábì kan ké láti ẹ̀yìn rẹ̀ ni. Allahu Akbar. Àwọn ogun àtẹyọ̀ kan ó sì nà wọ́n pẹ̀sì ní ìnàkúnà. Wọ́n jẹ ìyà. Kọ́lọ́ bàárò àríbidé síjà. Àsẹ́lẹ̀ tó bí ẹni ò pa ọ́. Èmi kẹ́mi ń sọ̀rọ̀ yìí. Ẹ̀rí pé kì í ṣèmi. Èmi tí mo ojú àgọ́ gíẹ́gíẹ́ lẹ̀kẹ́ náà kọ́ ni. Bó lọ wí jèrè.
بك قد سمت.
Ara ni wọn ò pààrọ̀ ti pààrọ̀ ẹ̀mí tí ń sọ̀rọ̀ báyìí nísìnyí.
بك فاز واباك.
Ogun yẹn tí Àbújá lè ti wá lérí ń ló fà á tí sílẹ̀ alẹ́ àtànábì fi sọ̀rẹ́. Ẹni kí ló fà á? Bàbá rẹ̀ ò takòrà wà nábì tó lóní wọ́n kọ́ bí wọn ọmọ àmọ́ rẹ̀ náà ga o, faramọ́ o, déédéé tá a bá fún ọ ṣé faramọ́ tẹ́ bí lónìí lẹ́ ń sọ̀tì ọmọ ọlọ́mọ òun lọmọ ilé yín dálé kí ó lẹ̀lẹ́ ẹ̀kọ́ ọmọ fún un torí ọ̀tẹ̀ ẹjọ́ lọ kí wá ń tà á òbí tí wọ́n ti lò ó. Òrùn tó ràn láàfin sásọ ẹbí tẹ́ lọ́kọ́ ọmọkọ́mọ lọ bóòrùn tí ọba ti ràn bàbá parí ayé wa wọn nílé. Mọ̀nàkà tó bá ya kó ya ẹ̀ láàfáà lágbolé tó lọ ní ó hàn ẹ sì fẹ́ ṣèjọ ẹ̀ pé sọ́nà ò tú yín láti rí níbi ẹ̀ta nípa ẹ̀yìn kẹ́ ẹbí ẹ̀yìn ló ràwọ̀ rẹ̀ kẹ́ hàn gbàṣẹ́ làwọn ẹni tí ń sá wọlé ẹ̀ lé búùsì ẹ̀ ni ọní fóònù iná rẹ kú àwọn ataná lẹ́kẹ̀ẹ́jọ náà nínú rìcháàjì ń bẹ̀ ọní gbọ́kọ́ olùsọ ìkú.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت.
Gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí òun fi ń ròyìn ìyá tó lọ ní o. Ó ti yé pé ọmọ tó wà nú oyún yìí ìyá àti mọ̀ pé yóò dé èèyàn. Kò rí kíni. Ó rí rírì kò fọ́rọ́ níbi tí Àbújá nì ni. Àwọn ará ìjọ wọ́n rí náà. Gbàgbé ẹ̀ mo dé yòókù mọ́. Ní wọ́n ń sọ pé ọmọ inú ẹ̀jẹ̀ yìí bọ́ọ̀ bá sí láyé mi ó kọ́ mi ò tún nípa rẹ̀. Mo fi kún tèmi. Wá sí mi nìyẹn o. Kí ló fi kún tí ẹ ti ń kú lọ?
Àbí?
Mo mọ̀ dáa. Ọ ní tó lè fi kún ẹ̀tánú pọ̀ fẹ́ láti wọ̀tán ní dọ̀là mú. Ọlápọ̀ fẹ́ kúkú mẹ́rìtì. Sọ́bẹ̀ kú bí ajá. Kan rọ́jú síkú rẹ̀ kí wọ́n yí ọ kótó láì lásọ funfun. Ọlápẹ́ ò ní yí ọ. Mọ́lẹ́kàì lọ́bí bínú ẹni ó yẹ kẹ. Gbogbo ẹ̀dá tó ti ń bínú ẹni ó yẹ kò ní yẹ tí ó fi lọ́bọ́ náà. Àbújá nìyí bí títí wá ládùn ọ̀pọ̀ ọ̀rọ̀ ní wọ́n lé ànábì ọmọ tí ẹ jọ bí tí ẹ bí ní rẹ̀ ọmọ ńlá ògo lé wọn jọ lójú ẹ̀yìn ọlọ̀tẹ̀ tọ́nukọ́mọ̀ kan ó yẹ kí tí ó fi hàn tó wá hàdò ní bẹ́ẹ̀ pa wá ayé irun tán kò ní kọ́ ọmọ yín lálùbáríkà ẹ̀jẹ̀ gbà fún tọ́lọ́gbà fún kẹlẹ́ bá nísìnyí àwa ìtàn yàn kẹ kí ló fẹ́ tàn fún kí ló fẹ́ túwò láyé wa ìrántọ̀ wò tá a fi débi adé yìí kí wàá lọ́ọ́ dánwò mọ́ nísìn.
بك قد سمت.
Agbára tó ọ̀sà tó fi rí adìmọ́rùn ká mọ̀ wáyé tó ọ̀sà tó fi ní àmọ́ rẹ̀ yẹn jẹ́ ìsìn lọ wá lágbá àpáàdì ní sáájú ẹni bá fọná.
بك قد سمت وتزينت سراك بك قد سمت وتزينت سراك.
Ọmọ sí ní sìnkú lókè.
Bẹ́ẹ̀ ni. Mi ní jẹ́rọ̀ ó ti gba tí ó gbà ń ṣe ẹnu gbogbo yẹn ní náà ẹ di pẹ̀lú bó lórí ìrètò Khalif Turov òfò lọ́sẹ̀ jẹ́ ń dádúró ká yóò mọ̀ mí ọ̀ ní ìrànmọ́tọ́ fi kú nù.
Ọ̀rọ̀ kò bá rẹ̀.
Mọ́kò bára rẹ̀ ọbẹ̀ sòfò. Ẹ wòye alálùbáríkà Fátímà tó lọ ẹ̀.
Tọ́.
Ó wá gbé Ta ló gbé?
Gbé.
Ṣéhù.
Ṣéwù.
Ṣéhù kiri ìfàtà àríbidé sí àbí tó sì bí títí ẹ. Jẹ̀mọ́ nǹkan ẹyọ kan ò ṣe é gbéjò lọ wákùn. Ìwọ tọkọ rẹ fẹ́ fẹ̀yìn lọ́tọ̀ fẹ́ kú tó bá yá ayé nìkan rẹ̀ dẹ́gbẹ́ sùn ọ̀. Gbogbo àwọn ìyàwó wa tá a bá kọ́ fẹ́ àjọwọ́ dẹ́múrèjì ni. Àwa tá lórin gbó là nílò yẹn gbó.
Gúdúgbẹ́ tí wọ́n fẹ́ fi kún ọ̀hún onípadà máa sàánà rẹ tó fi ní kú tètè kú dànù. Ọkàn sósì orí ni.
Àwọn sì
Ẹ gbọ́ dáadáa báyìí. Ìyá náà ti wá fi ó kẹ̀kẹ́ jù wá ronú. Ọmọ mi yìí ti dàgbà, ẹ̀wọ̀n tí bẹ láàrin Aríbidésí àti bàbá ni.
Àti bàbá yìí bẹ́ẹ̀ ni.
Ó lọ fà. Bàbá náà lẹ́ pè wọ́n. Bàbá náà wá ní mo fi ọ́ kéjì, mo ró ń kéjì. Bí apá bá kún ìtàn, ìṣe kí ni?
Yìí tó wà ní.
Ìmọ̀ tó wà ní. Tí ò wá tó wà lónìí.
Àbí bàbá náà gbógun tì í.
Bàbá náà gbógun ti bàbá náà yíra wà Aríbidésí láti kékeré. Òun ló bí orin tí Abu Talib tí wá ń kọ, ẹjẹ́ ń kọrin yẹn kí n máa lọ. Toró ti gbọ́ pé ànábì wọn hàn. Níjọ́ tí wá gbógun tì í, ó wá ní rárá, òun níbọn síbi ogun. Tó bí toró ti gbọ́ ní wọ́n fi ń kọrin pé kí ni.
تالله لن يصلوا إليك
Tàbí ìjàmù
حتى
wọ́n sọ̀rọ̀ fi turabi dafina.
فاصدع بأمرك.
Máa jíṣẹ́ rẹ lọ.
ما عليك غضاضة.
Kò sí wàhálà tí ó kàn ọ́.
وابشر بذاك.
Ọ̀bùsí bí dáàkà.
وقر منه
Oyúnà.
ودعوتني.
Ó lọ pè mí lóòótọ́.
وزعمت أنك ناصح.
Ó sì yé mi. Òjíṣẹ́ Ọlọ́run ni ọ́ lóòótọ́.
ولقد صدقت.
Òdodo ló sọ.
وكنت ثم
Àmìnà. Ó sọkùnrin Ọlọ́run ló ránṣẹ́ lóòótọ́. Ọlá.
وأردت دينا قد علمت بأنه
Ẹ̀sìn tó gbé ó yé mi pé ẹ̀sìn gidi ni.
من خير أديان
Ní èlè ìbárí àti dínà. Láwọlá.
لولا الملامة
Tí ìbá ṣe kí wọ́n máa bú mi.
أو إذا هي صبة
Káì, lọ́wọ́ jẹ́ tà ní.
لوجدتني
Sàmúhà bìdá kàmú bí náà. Láwàjá ní tàní. Sàmúhà bìdá kàmú bí náà.
Sallallahu alaihi wasallam.
Olúwa ń sọ pé
تالله لن يصلوا إليك بجمعهم.
ẹ̀yin tẹ́ wọ́n bí ẹjẹ́ ń bẹ̀yìn. Tẹ́ bá rí ẹni tó bá yàn níra yín, gbogbo kan lẹ́fi sọ̀pọ̀tì ẹ̀.
Ẹkún.
Èyí tẹ́ náà ń gbé ká ti ń ké lóru, ẹ fi sọ̀pọ̀tì ẹ̀.
Àbí Ọlọ́run fi yé rẹ̀.
Ẹ má yẹ náà lé yín pa òkùnkùn lẹ́sùn. Ẹ má bẹ́gi ìta yín, òrùn yóò pààrọ̀ yín kù. Ẹ má wo fẹ́ǹsì lé yín, ìkòkò ní pọ̀ mọ́ yín jẹ tán.
Kìnìún ràn yẹn mọ́ pọ̀ iṣẹ́.
Ẹ má pọ̀ ẹ́sì kìnìún yín. Níjọ́ ẹranko búbá dé òun lẹ́ túlẹ̀.
تالله لن يصلوا إليك بجمعهم.
Jẹ́ ń tú ọ̀pá kan because mo ti fẹ́ rere síbòmí. Ó ní mo fọ́ náà búra. Gbogbo ara Mẹ́kà bẹ́ẹ̀ ṣe tó yìí, n ò lè fa burú kan. Mo fẹ̀mí rí kì í. Ǹjẹ́ àbí kí fẹ́ ni ó ga níran yín? Èyí náà kẹ́ mú ọkọ̀ rẹ ká. Ẹ bá pọ ọmọ sàbìtì yù. Ẹ bá mú ọmọ ráfá. Ẹ sì lẹ́nu làṣàràtù àti ẹ̀yàn ọkùnrin. Tẹ́kàn ń jẹrí mọ́lẹ̀ tẹ́lẹ̀ ń kírun. Tẹ́ gbà fọlọ́. Mo ní ó ti yẹ yín. Àtúbọ̀tán yín ti lọ. Bàbá ìjòkó bó ti ní ẹ̀jòkó yẹn dàpọ̀.
حتى وسد.
Ó ní wò rírà burú fi sí ọ títí n tó sì fà nípa náà ìbínú tí ò bí rí. Ó ní wọ ẹ̀gbọ́n bàbá mi kí lè bá mi sọ tí ẹ bá gbé òṣùpá sápọ̀ tún tí ẹ gbóòrùn sápọ̀ òsì mù ní fìtì sọ́lẹ̀. Ó ní kì í sì ìbínú ẹ ti provoke ẹ bó ṣe forin bọ́nu nù. Ó ní mo dolùgbìjà rẹ̀, ǹjẹ́ ìgbìjà tó ga níran yín?
Ìjà wọn mọ́.
Kówókówó bí kówó lẹ̀ ń ṣe ká.
Ẹ̀ ṣe ká.
Owó tẹ̀mí jẹ̀bi ń sóògùn.
Ẹ̀rí tẹ̀ ń kọ́ lásọ.
Ẹni tọ́lọ́ ń gbéga ẹ̀dá pé kó ṣubú. Bí ó ṣe wá ṣubú yóò ṣojú Bí ó ṣe wá ṣubú yóò ṣojú
Ọlọ́run. Ọlọ́run.
Gbèsè wàá dọ́mọ̀ sí ń lọ.
Lọ.
Wọ́n fi rere bọnú bẹ́ẹ̀ bá.
Gbọ́ kágbà fún Olúwa nísinmi.
Nísìnyí.
Kágbà fún
Ọlọ́run nísìnyí.
Kádàrá
ó sì kọ̀ láìgbà kágbà fọlọ́run nísìnyí. Àìgbà fọlọ́run ìyọnu ní.
Ọ̀yọ́nu kú.
Àìgbà fọlọ́run ìyọnu ní.
Wọ́n fẹ́ yẹ̀lé olówó ju ọ̀nà máa rán sọ́kọ̀ rẹ̀. Aṣọ lẹ́sì á lò fún léyà olókápá ọkọ. Ibi tó bá wọ náà ní máa gbé fẹ́ sí. Dandan kọ́ ni kó jẹ́ ìyálé, ó lè wà láàrin, ó lè wà lẹ́yìn. Ṣùgbọ́n náà ní pífẹ́ ọtí lọ́kọ̀ rẹ̀ ò bá tiẹ̀. Lọ fẹ́ràn ẹni tó bá gbà fún kójọ máa yí papọ̀. Níjọ́ tó bí nìkan sí ànábì, ànábì ni mo kọ̀ ọ́ ní mọ́kọ̀ mi, mo mú àyíṣà lórun mi. Ó kàn bú ẹ̀rín mi. Ó ní mọ́ lọ́dún ní padà. Ọ̀rí bọ̀ gbẹ́. Tọ́kọ lórí yín pé ẹni bá jọ lójú ọkọ lẹ́mú lọ́rẹ̀ẹ́. Ọkọ tí ló ra sáfúlẹ̀tì tẹ́lẹ̀ ẹ̀ sì kápá rẹ̀. Ẹran kì rẹ̀ sí. Ẹran kọ́kọ́rọ́ agbárí rẹ̀ sí. Wo àwa bọ̀ afẹ́ ló léèsì. Lọ́kàdé ẹgbẹ́ lẹ́yìn sáfúlẹ̀tì náà èmi. Ọlọ́mọdé sọ́ba yóò padà ní sí.
Sábúlẹ̀tì.
Torí bí tọ́lọ̀ máa ń fi agbára tó kápẹ́ yẹn sí Ọlọ́run nìkan ló mọ̀. Kì í sọ́ọ̀gùn gbàgbé ẹ̀. Èmi ní jẹ́fọ́ tí ẹ̀rẹ́ fún wa lẹ́fọ́ jẹ. Gbọ́dọ̀ àwa tá àrùkù rí orí ìkámọ̀ la wa èmi lọ́ọ́ gbé kàmí lórí tí ò dúró. Kò dúró. Àgbórí dúró. Mo lọ sí pé kankan àlọ́ yóò bọ́ ọmọ lẹ́sẹ̀ yìí. Jẹ̀mọ́ ẹ̀yin afátímọ̀ dàbí ò dáa. Ẹ̀dá mi lò.
Ó dáa.
Ya Fátímà wáyé rẹ̀.
Wọ́n wáyé rẹ̀.
Ya Fátímà wọ́n sáyé rẹ̀. Wọ́n sì kú rẹ̀. Àbí ẹ̀kọ́ ni wọ́n pàṣẹ láti jẹ rí. Wọ́n wá sórí rẹ̀ kú. Ọlọ́njẹ́ mi náà ó sórí.
Kọlọ́njẹ́ mi náà sọ̀rọ̀. Kọlọ́njẹ́ mi náà sọ̀rọ̀. Kọlọ́njẹ́ mi náà sọ̀rọ̀.
Ẹ bá ń wí.
Kọlọ́njẹ́ mi náà sọ̀rọ̀.
Àfẹ́ kú níwájú nísìn.
Náà.
Kí anọ́ọ̀sì ó súnmọ́ mi ọmọ mi nì.
Ìyá nọ́ọ̀sì.
Tí ẹ ti kú níwájú àfáà mi.
Náà.
Dákun, mọ́jókù rẹ̀ ó ṣègbénu sàárè.
Dákun. Náà.
Rántí wọn lónìí. Kó lọ́kà pé láfi ṣe ní kọ́ mọ̀ náwó lóde, bá jẹ́ lónìí. Àfi ṣe ní kẹ́lòmí ò náwó yóò máa sọkún ni.
Mísì làlà mísì.
Kì í náwó ọlọ́wọ́ gbà àfọlọ́wọ́ fọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀.
Ló fọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀.
Wọn ló jẹ́ tó bẹ́ẹ̀ inú rẹ̀ wàá dùn. Tí ó jẹ́ ní wá náwó ní lára mísì náà kú máa wálé.
Lọ́nà wálé.
À ń pọmọ lóòkú ọ̀dìdẹ ní ìsìn tó wà ní 1:30 ọgbọ́n kò bá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá rẹ̀ ló wá fọ́ ọ létí. Pé ọmọ àlè ọmọ òde wọn náwó ọ̀dìdẹ.
Ọ̀dìdí síkè ló máa pa mí nìyí.
Ọjọ́ fọ́rọ̀ òkú tiẹ̀ pọ̀ lọ.
Ìfọ́ tí wọ́n sì gbé alára.
Mú un tó bá.